Kó ẹrú sí ní ayé ìgbà yẹn. A ní yàrá 40 nínú agboolé. So nínú yàrá kan, ẹrú 40 náà kó síbẹ̀. Tẹ́lẹ̀ mo kó ẹrú síbẹ̀, but nísìnyí àwọn èèyàn ti ń gbé bẹ̀, but a fi méjì lẹ̀ láti lè fi máa hàn yín gbogbo nǹkan tá a ní. Kí sẹ́ríkì lélẹ̀, ẹrú ni wọ́n mú ní ọmọ ọdún 6 gẹ́gẹ́ bí ẹrú láti jọ̀gá orílẹ̀ ní Ogun State. Ìgbà tóun náà gbòmìnira, ó di ẹni tó ń ra ẹrú, tó ń ta ẹrú. So màá sọ nípa ẹ̀ tá a bá ti wọlé. Ẹ jẹ́ ká kọjú síbà. Àwọn nǹkan tó lò tó fi ṣe pàṣípàrọ̀ òun lélẹ̀. Wọ́n fún wọn ní èèyàn 40, wọ́n gba umbrella ẹyọ kan.
Lórí èèyàn 40.
Bẹ́ẹ̀ni, adẹ̀rí èèyàn tó fi ìyàwó àtọmọ ẹ̀ sílẹ̀ láti gba ìbọn tí yìí kan. Ó fẹ́ fi mọ bó ṣe rí, láti lè mọ bó ṣe rí ní ẹ̀.
Kó máa bọ̀ wá.
So ó fún wọn ní ìyàwó àtọmọ láti fi gba ìbọn tí kan. And nígbà míì, wọ́n dẹ̀ máa ń exchange pẹ̀lú ẹrú 10 láti gba ìbọn tí kan. Tá bá ti wọlé, màá fi ìgò yẹn original yẹn hàn. Akọ̀fẹ́ lè fi ṣe example. So wọ́n exchange pẹ̀lú 100 slave fún big cannon gun, 40 fún small one. So kettle yìí pẹ̀lú brass dish, wọ́n fún wọn, wọ́n fún bàbá yẹn gẹ́gẹ́ bí ẹ̀bùn. Ìlẹ̀kẹ̀ àti jígí, wọn ò ní specific number tó fi máa exchange. Ẹlòmíì lè wá kó wọn á fi ẹrú 10 lẹ̀, èmi lè ní márùn. Ó depend lórí wọn bá ṣe dúnàdúrà ẹ̀. So wọ́n máa ń fún wọn ní ẹrú 10, wọ́n á gba abọ́ ẹyọ kan. A dẹ̀ ní abọ́ márùn nínú museum. So ìbọn ayé ìgbà yẹn, ẹrú 40 náà fi exchange ẹ̀. Ẹ wo ilẹ̀kùn méjèèjì tó wà níbí, ó ti wà níbí báyìí láti 1840.
1840.
Bẹ́ẹ̀ ni sà. Ṣá tó 40 báyìí?
Aha, tó 40 o.
Ẹ à tó 40.
Ah, tó 40.
Ṣe rí pé bíbá yín sì yan 40, bíbá yín 40 mọ́. Àti ètò 20 bẹ́ẹ̀ bó ṣe wà ṣẹ́gun. Ọlọ́run má ṣe wá lẹ́rú. Bẹ́ẹ̀ ni. Ṣé ẹ ti rí báyìí?
Inú ilé yìí ni wọ́n kó èèyàn 40 sí.
Bẹ́ẹ̀ ni sà.
Ee, Ọlọ́run.
Tí atẹ́gùn gbà wọlé nìyẹn.
Kékeré yìí. Kékeré yìí.
Sorry sir. So àwọn ìkòkò yìí, ìkòkò tí bàbá ń lò láyé ìgbà yẹn, dóò méjèèjì yìí, èyí tó wà níbẹ̀ tẹ́lẹ̀ ti fọ́, akọ̀rẹ́ eléyìí fi ṣe replacement, eléyìí ti gbà yẹn ni. Èyí tó wà níbẹ̀ tẹ́lẹ̀, wọ́n fi ń ṣe ibẹ̀ fún bàbá, wọ́n fi ń pọnmi mọ́ wọn. Eléyìí bàbá fi ń ṣe àgé àlùwàlá.
Àgé àlùwàlá.
Bẹ́ẹ̀.
Ó túmọ̀ sí pé mùsùlùmí ni.
So abọ́ yìí, wọ́n exchange pẹ̀lú ẹrú 10, wọ́n gba abọ́ kan. Abọ́ márààrún yìí yọ 50 ló dúró yìí.
La ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alayhi wa sallam. Èèyàn 50 ni wọ́n fi gbà bọ́ yìí ní ìta lọ́jà lónìí tààrà. Ah, Ọlọ́run.
Tí mo tọ́ fún bàbá mi pẹ̀lú brass dish yìí láti Brazil ní 19th century. Owó tá à ń ná ní owó ẹyọ. Òyìnbó ò lè bá wa ná owó ẹyọ. Ló ṣe mú idea fún mi kí n fún ẹ, trade by barter.
Barter.
So mo sọ fún yín tẹ́lẹ̀ pé èèyàn kan fìyàwó àtọmọ ẹ̀ fi gba ìgò ọtí kan. Ìgò ọtí yẹn nìyẹn.
La ilaha illallah. Torí ìgò ọtí, ìyàwó àtọmọ láti 1873.
Àwọn gramophone record tí bàbá ń gbọ́ nìyẹn.
Àwọn rédíò gàrà mi.
Ṣé orin ni àbí kí ni?
Ó lè jẹ́ orin. Orin náà ló máa máa gbọ́.
Ọlá aláfọwọ́ yìí jọ.
Àwọn aláfọwọ́ nìyẹn náà mẹ́ṣìn àti sọ́ọ̀nù ti bàjẹ́. Ẹ jẹ́ lọ síbẹ̀ ní ti bẹ́ẹ̀ sí ẹ̀. Bó ṣe máa yí sí èmi o. So lára àwọn chains tó ń lò lélẹ̀. Eléyìí nísìn, ọwọ́ náà ń lò fún, tó máa ń lò fún ẹsẹ̀. Èèyàn méjì dẹ̀ ló máa lò ó. Wọ́n bá ti kó sí wọn lọ́wọ́ báyìí, padlock tán máa fi ṣe ó ti wà lọ́wọ́ àwọn òyìnbó yẹn. Wọ́n á sọ àwọn méjèèjì papọ̀ kó má ba lè sá àbí láti jẹ nǹkan oko wọn gbà mí.
Ẹlẹ́yàn méjì. That is wípé ẹnìkan lè léyìn, ẹnìkan lè.
Ẹnì kejì á lò yẹn. So èyí tó wà níbí báyìí, wọ́n máa ń pè ní iron muscle. Àwọn tó bá stubborn Nínú àwọn ẹrú yẹn náà máa lò fún wọn á dá ìwòlú sí òkè ẹnu wọn báyìí, wọn á lù pọ̀ mọ́ tìsàlẹ̀, wọn á fi kọ́ igi láti lè má jẹ nǹkan oko àbí kó má bàa lè sọ̀rọ̀ tán bá ń ṣiṣẹ́, iṣẹ́ wọn á lè wà faster. So ilé ọmọ kékeré náà máa fi ń so mọ́lẹ̀ bí ajá.
Ṣé èyí tó ṣe gbangba gbangba yìí?
Bẹ́ẹ̀ ni, kó má bàa lè dà àwọn òbí wọn láàmú. Kékeré tán ń lò fún ọwọ́ ọmọdé lélẹ̀.
La ilaha illallah.
So eléyìí, èèyàn mẹ́ta ló ń lò. Wọ́n máa fi so wọ́n pọ̀ níbàdí.
Èèyàn.
Ẹ tán mọ́ sí. Iron drilling bit yẹn, ẹrú ò ní orúkọ.
Báwa ṣe ní yìí.
Ẹrú ò lórúkọ. Ṣe ṣáà ti fídíò, mo fẹ́ ká sún síbẹ̀ yẹn torí mo fẹ́ explain.
Ẹ gbà lọ́dọ̀ wa.
Ṣé ẹ rí bàbá gbogbo, orúkọ tí ìyá àti bàbá ẹ̀ sọ òun ni Fárẹ̀mí. Súnú ẹ̀ gangan lélẹ̀.
Fárẹ̀mí.
So Bẹ́ẹ̀ ni, Sẹ́ríkì lélẹ̀.
Bàbá nì.
Ẹni tó kọ́kọ́ ra bàbá ní ẹrú ní ọmọ ọdún 6, òun ni Abbas. Abbas jẹ́ ará Dahomey, which is Benin Republic now. Abbas later ta fún Williams òyìnbó. Òyìnbó kọ́ bàbá bọ́ ṣe ń kọ, bọ́ ṣe ń kà. Bàbá lè kọ, wọ́n lè kà. Handwriting bàbá lélẹ̀. Kò sédè tí bàbá ò lè sọ gbà. Wọ́n lè sọ English, Dutch, Spanish, Portuguese. Lára àwọn handwriting bàbá yẹn. So kí bàbá tó ní òmìnira ń gbà yẹn, Williams pè wọ́n, ó ní nínú kó sì wà lábẹ́ òun gẹ́gẹ́ bí ẹrú àbí kó dìkan lára àwọn tó máa rẹrú tó máa gbẹ́rú wá fóun, kó mú kan. Bàbá dẹ̀ agree. Ẹni tó ti wà lẹ́rú gẹ́gẹ́ láti ọmọ ọdún 6 kúrò lábẹ́ àwọn òbí ẹ̀, corruption. So láti di slave merchant, òun náà ń ra ẹrú, ó ń ta ẹrú. Iron drilling bit tí mo fi wọ̀nyí yẹn, wọ́n fi máa ń kọ orúkọ sí ẹ̀yìn àwọn ẹrú àbí gbàyà. Ẹni tó bá ní ẹrú, wọ́n á kọ orúkọ ẹ̀ sí láti lè dẹ́rù wọn mọ̀ yàtọ̀ wọ́n bàtà.
Ilallah.
Àwọn tó wà nílẹ̀.
Àwọn kámẹ́rà tó lò ń gbà yẹn, àtùpà.
Tí wọ́n ní oko ẹrú gbà náà.
Kámẹ́rà aláfọwọ́yí. Ah, ẹ má bínú, mo gbàgbé umbrella yìí, ẹ jẹ́ gbé síta. Ibẹ̀ yẹn ti wà síbì. Umbrella tán fi exchange fún èèyàn 40 rẹ̀, ẹ lè gbé wò. My bishop.
Odidi ẹ̀mí 40.
Àfáà Musa.
Ayakumullah.
Èèyàn 40.
La ilaha illallah.
Ni wọ́n fi exchange umbrella yìí.
Ayakumullah.
Ìlú la fẹ́ rà tá àyè rà nísìnyí. Ọlọ́run àmọ̀dúpẹ́ fún ọ.
Alhamdulillah.
Nà ẹgbẹ́ wọlé. Ṣeun ìyá wa.
So bí bàbá ṣe máa ń múra lélẹ̀, tẹ bá wo píṣàn dàda yìí, pàṣọ tán wọ̀, aṣọ yìí là ń protect kó má bàa yà àdúgbò dànù. Wọ́n ṣe ṣe eré yìí báyìí. Ọ̀pá àṣẹ kan fún bàbá ní 1902. Ìgbà tó di 1913, bàbá di first paramount ruler of Badagry Division by General Lord Lugard. So pẹ̀tẹ́sì àkọ́kọ́ lélẹ̀, ó wà down the street. Ó sì wà bẹ́ẹ̀. Olówó ẹrú kan lélẹ̀, ó prefer láti parẹ̀ ju kí wọ́n mú ní ẹrú lọ, but wọ́n ti fi ogun ja gbogbo rìn. Wọ́n ṣe máa ń lọ on trade mission lélẹ̀.
Gbogbo àwọn fọ́tò yìí àtijọ́ òun náà ni o.
Bẹ́ẹ̀.
Irú bíi náà ní ìsìn, èèyàn 40 náà wọ́n tún
Mo sọ fún yín, yàrá 40 ló wà ní agboolé, nínú yàrá kan ẹrú 40 40.
Ó túmọ̀ sí pé ibi tá a wà yìí nìsín, èèyàn 80 nù.
Bẹ́ẹ̀.
Ẹ̀rí kankan.
So lára àwọn aṣọ bàbá náà tún lélẹ̀.
Bó bá jẹ́ tàsìkò sí ni kò ní sí mọ́.
Ẹ máa wọlé bọ̀. Ìgbà táwọn slave ń revolt, wọ́n gbà láti gba òmìnira.
Ìmìnira.
Àwọn náà bẹ̀rẹ̀ sí hang àwọn white tó ń kó wọn lẹ́rù yìí. Àwọn méjì ẹrú ni wọ́n, torí wọ́n bára wọn ní àjọṣepọ̀ náà ṣe so wọ́n báyìí. Ọkùnrin lélẹ̀, obìnrin lélẹ̀. Kí ni chain tí mo fọ̀ yín tẹ́lẹ̀ yẹn?
Ó wà ní.
Àga yìí kọ́?
Bẹ́ẹ̀dì bàbá lélẹ̀.
Bẹ́ẹ̀dì ibùsùn.
Bẹ́ẹ̀. Bàbá ò níyàwó púpọ̀ náà, wọ́n níyàwó 128.
La ilaha illallah. 128.
200 lẹ́gbẹ̀ẹ́ pariwo bẹ́ẹ̀. Wọ́n tó 200.
Wọ́n tó 200 ni.
Ara àwọn ìyàwó wọn rèé.
Kò wọ́n sì tó 1,000.
Àwọn ọmọ bàbá rèé.
Bẹ́ẹ̀.
Àtẹlẹ́yìn náà.
128, bàbá bímọ 144.
Rasaki Banire Abbas.
Bẹ́ẹ̀ ni.
Ara àwọn ọmọ bàbá nù.
Ẹ̀gbọ́n Muiz Banire ni.
Okay, that's good.
Abubakar Seriki Abbas.
So àkọ́bí bàbá lélẹ̀, òun náà múra bí bàbá. Tẹ́ bá wọ aṣọ yẹn, bá aṣọ yẹn lòun náà wọ̀.
Wọ́n jọra wọn.
Wọ́n sì jọra wọn.
So last born bàbá lélẹ̀.
Last born.
Last born yìí, òun ló bí jáde tèmi.
Allahu Akbar.
Ojú tí yín ò gbọdọ̀ máa wọ̀n bẹ́ẹ̀.
No, I'm proud to be one of the descendants. So ẹ jẹ́ mú yín lọ síbi tó ń sin bàbá sí.
Allah akbar. Yeah. We have.
Ẹ lára àwọn ilẹ̀kùn yàrá yẹn ni.
1847.
Láwọn lẹ̀kùn ìgbà wọn. Àwọn agboolé yẹn náà nìyí o. Ah, ah.
Ẹrú.
Ẹ̀sìn ìwé títí di sí. Ẹ̀mí òkúta pupa náà fi ń kọ́lé ńgbà yẹn. Burnt bricks. Tẹ bá wò sọ̀rọ̀ ní ìfẹ́.
Yes, òun ni wọ́n fi ṣe kíní rẹ̀.
Kànga.
Ẹ máa fi ibi irú ọ̀kan wọ̀nyí náà. Òun náà fi.
Kànga tán ní àwọn ẹrú gbẹ́ngbà wọn. Omi sì ń yọ ńbẹ̀ dì sí yín o. 1847, àwọn ẹrú ló gbẹ́ o.
Bẹ́ẹ̀ni, yàtọ̀ sí new building nílé. But èyí tó kù pátápátá.